Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Orí mi bá gbàgbọ́dé, orí mi àbílẹ̀, orí kò ní pẹ́ rárá mọ́, ìrìnàjò mi á tẹ̀ mí lọ. Pẹ́ rárá mọ́, ìrìnàjò mi á tẹ̀ mí lọ. Ọ̀pẹ́ yìí máa ń bọ̀ ní àyẹ̀lẹ̀ bẹ́ẹ̀, àrìnà kọ́lé, àkọyà yìí ní kàmákọ́lá láwùlẹ̀ àrẹ̀sí ọlọ́run. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ tó sílẹ̀ mọ́nà aláwọ̀. Ilé ayé lọ sí ibi kan àyẹ̀wò. Ilé láyé tó máa ń yà lọ́wọ́. Wọ́n máa ń jẹ́ kí wọ́n yẹ láyé nípa. Ìgbòho kọ́ máa bá mi nípa. Lójú ẹ̀jẹ̀ bá wọ́n ṣe é kò sí. Àbọ̀ ọmọ tó lórí ọmọ òwò. Èyí náà ló fi sọ nínú ìgbàgbọ́. Wọ́n lówó láyé wá lò. Wọ́n ní kó wọ́n gbà lọ́wọ́ gbàgbọ́. Wọ́n láyé lábẹ́ jẹ́ ìyá òjò yẹn lọ́nà. Wọ́n lówó lábẹ́ pa òpá lówó. Òbí sí kíkọ́lé ti fẹ́ gbé mi ò fún. Bóyá tẹ̀pá mọ́ṣẹ́ mi kò sí. Ìgbà náà bí ojúkú ní ìmọ̀. Ìgbà náà bí. Ó yọrí ìjọba lọ. Ó yọrí ìjọba lọ. Ariwo yọrí ìjọba lọ. Ayọ̀rí ìjọba lọ. Ilé nílò kan máa dìbà o. Ọjọ́ sí ẹ̀rí agága rẹ̀ máa lọ ṣe. Máa dìbà o. Òkè àdọ́mi o. Ìrìnàjò ẹ̀dá nílé ayé sàtíyá ìlú wa lóye èèyàn tó débi tó ojú máa rí tó ìrìnàjò ẹ̀dá nílé ayé èèyàn tó débi tó ojú máa rí tó.
Dání ayé sàtíà, Olúwa lóye kẹ́yọ̀ tó débi tó rè Olúwa rí tó. Ṣé ní ìjà káwọn sọ jáde nílé ká máa ń padà sílé? Àbí kálọ̀dé ká má kó owó òde ká wá wí náà. Gbogbo yá ká ti jẹun yóò di wàhálà. Bá mi dúpẹ́ àjò ẹ̀dá. Kéèyàn tó débi tó rè ẹgbẹ́ màlá ló ń sọ. Oníkìkí gbogbo ọ̀la wọn ìkúnlẹ̀ wàdíwà. Ó ní kí gbogbo ọ̀la ọkùnrin kúrè. Yàgòyò ọkọ̀ tọmọ lọ́lá mi àìsàdò. Àdìsá owó bàbá àgbẹ̀sà. Bàbá di ìṣọ̀lá yá. Aládìsá bàbá àìsà. Grandmaster Super Agent. Grandmaster Super Agent. Gbogbo pẹ́pẹ́ ìjà nínú Kwara State. Kwara State pẹ̀lú Niger State. Aláṣẹ Yàgòyò Àbúlájọ tó bẹ́ ní Àbújá. Aláṣẹ Yàgòyò Àbúlájọ tó bẹ́ Sùúrùlérè. Ìkan tún bẹ́ ní Lẹ́kí pẹ̀lú Ṣàngó Tẹ̀dó. Victoria Life pẹ̀lú Ìkẹjà. Ṣé o máa ní bàjẹ́ ní Sálíkù lọ́nà? Ọkọ̀ ti tọmọ lọ́la lọ́jọ́ ìsàlẹ̀. Wọ́n ṣe bá lọ́bẹ̀ẹ́ yàrá bàbá ọ̀kẹ́ àlùmọ́ ní àbíyá. Bàbá yọ̀yọ̀ òun ní ìsí àmàlù gbogbo National Union òkè òkú pátápátá. Ikú dẹ́lẹ́sìn jọkọ̀jọkọ̀ bá dé mi àyíkẹ́rẹ́ bí mi. Ó bàbá kábí lára òkárí bàbá tẹ̀lé mi. Ẹ̀tọ́ ti sì lè gbọ́dọ̀ yọ gẹ́sì. Ọ̀la síbi ìbáǹsà mo máa kí ẹ kí ẹ. Ọ̀gẹ̀rẹ̀ mi sọ yìí òkú ọmọ ṣubú lápẹ́. Ọ̀rẹ́lẹ́gbẹ̀ẹ́ mi fún kí ẹ. Òkú bí sí. Ó kí balẹ̀. Kàrà ó lè mọ̀ máa kí ẹ kí ẹ. Kí sọ nígbà ọmọ ọlọ́tọ̀ tó lọ́wọ́. Balẹ̀ ìpòrí òkè olúla pàpọ̀ ọkọ̀ yìí. Ọ̀pọ̀ bàbá ṣàkíyà lòlóṣù. Owó bàbá mi rà bàbá sákìrà ìdáhùn sọ́ọ́dì òkè òṣù. Mo kí ọmọ lọ́wọ́ àlómo kó wá bá mi. Ìyá aláṣẹ rí ẹ́ksídẹ́ǹtì kó bá kí ẹ kí ẹ. Olórí ọ̀dọ́ ìtọ́lá pátápátá. Abẹ́ Abíọ́dún kò kí àmbásádọ̀ yí Adams o. Àwọn ṣèkí làbújá ògbó máa Abíọ́dún. Kíní kan ò ní ṣe Abíọ́dún. Kíní kan ò ní ṣe. Dúkúdúkú bá kúrúkúrú Lead coordinator Southwest for Agric lókìyẹ́kìyẹ́ láwa lèmi o làwa lò láfi wò ó pẹ́ láyé. Honorable Sina náírà ó kárẹ̀, Honorable Sina náírà ó kárẹ̀, coordinator Southwest run Agric. Ọmọ Ọlọ́run lọ́dọ̀ yìí ẹ̀jẹ̀ ẹ̀ka ni ọmọ tó sì ní ìlú ẹ̀jẹ̀. Ọmọ Ọlọ́run lọ́dọ̀ yìí ẹ̀jẹ̀ kí. Ọmọ Ọlọ́run lọ́dọ̀ yìí ẹ̀jẹ̀ kí. Ọmọ tó sì ní ìlú ẹ̀jẹ̀ kí. Ìdúró sínú iye owó ni. Ìjọba sínú owó ni o. Ìfọ̀rọ̀lẹ̀ ní owó ni. Alága Bílíkì, congratulations Bílíkì. Bílíkì onítọ̀ọ̀kì, congratulations Bílíkì. Lánàá ló sílé. Bílíkì sùn, ìkókó yìí ò ní wọ́n lọ́lọ́lọ́ ọmọ ọba o. Ọkọ̀ wa pẹ̀lú àlàyé Bílíkì. Máa gbé dání jẹ́ kí ambassador. Bílíkì mo ṣe pọ̀ pẹ́. Ambassador mo kí ẹ dáadáa. Àjà Bílíkì sùn. Obìnrin bí ọkùnrin ní. Ìyá àbẹ́jì òní gbákú ọmọ, òní gbákú ọmọ, ikú ọ̀nà kébì má máa gbọ́. Òní gbákú mi ìsúlẹ̀ mọ́nà, òní gbákú ẹ̀ lójijì, òní gbákú ẹ̀ lójijì. Ó kọ́lé sílé, ọmọbọ́lá onítọ̀ ẹ̀ tó tó kò ní wọ́n dà. Ó wá gbà gbogbo apárò mi ò máa ní báyìí Bílíkì èlò ló ní kọ́ fún mi àbí o. Èlò ló ní kọ́ fún mi. Mi ò fọ́ ọmọ ẹ̀ náà. Àjàgà ní ọmọ náà nàbí. Ilé tó kọ́ yẹn ò ní wó. Onílùú ta ní gbàǹjo. Òní ti bàtà òkú wọlé. Òní ti lé òkú jáde ìbàdàn dújọbí. Ọlọ́wọ́ jẹ́ kò jẹ́ ọmọ. Àtàbí ní Jésù ọmọ rẹ̀ ò ní ṣàìsàn. Ọmọ rẹ̀ ò ní ṣàìsàn o. Rẹ̀ ò Ọkọ̀ lọ́wọ́ lọ́kẹ̀ yìí ẹjẹ́ ká ní. Ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ lọ́kẹ̀ yìí ẹjẹ́ ká ní. Ọmọ tó sì ní ìlú lókè yìí ẹjẹ́ ká ní. Ọ̀rọ̀. Ìdúró sínú iye owó ni. Ìjọba sínú iye owó ni. Ìdùbúlẹ̀ sínú sẹ́wọ̀n.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.